Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yẹ̀kọ́. Àwọn kan tiẹ̀ máa ń rò pé tí àwọn ò bá báyàn sọ̀rọ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀ síyàn. Wọ́n ti gbàgbé pé 9 months la lò nínú màmá wa, àwọn ìyá wa. A bá èèyàn kankan sọ̀rọ̀, bóyá a kàn lè máa gbọ́ voice tí wọ́n ń sọ̀rọ̀ níta, but nínú ibẹ̀ yẹn, nínú sac tower, a bá èèyàn kankan sọ̀rọ̀ unless wọ́n pé ìbejì, ìbẹ́ta or mẹ́rin márùn-ún ni wá. So tí àwọn èèyàn bá báyàn sọ̀rọ̀, sometimes it's good sometimes, because you be able to focus on yourself. Wàá lè dá nìkan jókòó, wàá ronú nǹkan tó fẹ́ ṣe. Ẹ ò ní máa wò pé ṣé mo lè bá eléyìí sọ̀rọ̀, tí n bá bá sọ̀rọ̀, ṣé wọ́n máa lo ọ̀rọ̀ yẹn against me? Because nísìnyí, ayé technology la wà yàn láti máa wo nǹkan tí wọ́n máa bá anybody sọ. I don't care bó ṣe jẹ́ sí ẹ. Nǹkan tó bá lè sọ lójú wọn, má sọ pẹ̀lú anybody or kó bọ́ lọ́hùn ẹ̀ sọ̀rọ̀. Nǹkan tó wà níbẹ̀ ni, even nígbà mi pàápàá, mi mà kí n bára mi sọ̀rọ̀. Mo sọ fún èèyàn kó rẹ́rìn-ín, ó ní kí ni mo mean. Mo ní yes, sometimes I don't talk to myself, I just be there, because ìgbà míì èmi fúnra mi máa ń ṣe nǹkan tó máa bíra mi nínú pé, Yomi, o ti sọ pé ò ní ṣe kíní, o tún ṣe. So màá bára mi yan òdì, mi ní bára mi sọ̀rọ̀, because ibòmí tó yẹ kí n ti sọ no, màá sọ yes. Màá wò pé, but o ti sọ pé ò ní sọ yes, o tún sọ yes. Màá punish ara mi, mi ní bára mi sọ̀rọ̀. So therefore, tí ẹ bá bá anybody sọ̀rọ̀, kò sí nǹkan tó máa ṣe onítọ̀hún yẹn. Tèmi náà bá bá yín sọ̀rọ̀, kò sí nǹkan tó máa ṣe yín. And sometimes, téèyàn kankan ò bá báyàn sọ̀rọ̀, bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run nìkan ló lè bá sọ̀rọ̀ tó yẹ pé ó mọ̀ pé nǹkan tó bá bá sọ, it's safe. Wọn ò ní lò against you in the court of law, because tí wọ́n bá lọ sí court nsìn, wọ́n á ní anything you say, wọ́n lè lò against you. Even tí wọ́n bá pe ibi iṣẹ́ mi papọ̀, máa sọ fún yàn pé àwọn record ẹ o, but ní ti ọ̀dọ̀ wa, àwọn míì máa record ẹ without you knowing. So be careful, listen more, speak less. Ẹlòmíì wọ́n ní diarrhea mouth. Ṣọ́ ẹnu ẹ, because nǹkan táwọn èèyàn bá gbọ́ lẹ́nu ẹ, wọ́n máa lò against you. Then tó bá ń báyàn sọ̀rọ̀ tí wọ́n kàn ní ẹ̀ hmm hmm, be careful tí wọ́n sọ nǹkan kan ní gbogbo nǹkan tó ń sọ. Then táwọn èèyàn bá pè ẹ́, tó bá ti mọ̀ pé tára ẹ bá sọ fún ẹ pé kó má gbé fóònù yẹn, tó bá tẹ̀ wá gbé, sọ pé màá pè yín padà, pè wọ́n padà. Ọlọ́run ò ní mú wa o, wọn ò ní fi ibi ẹnu mú wa o. Ọ̀rọ̀ tí a mọwọ́ tá a mọ ẹsẹ̀, wọn ò ní ìdílé wa lórí. Peace out. Ire o.